Muasasa wa, foundation wa dúró lérí lè da'wa, Muassasatul Hidayah al-Islamiyya lid-da'wati wal mashari' al-khairiyya, Al-Hidayah Islamic Foundation for Call and Charity. Agbìyànjú torí mo rí oríṣiríṣi àwọn challenges táwọn èèyàn face láwùjọ wa, nítorí ṣẹlẹ̀ mí ìdẹ́lẹ́bọ ó ti yé.
Jíjẹ mímu.
Jíjẹ mímu ni. Àwa ò pé ọ̀rọ̀ yìí ká máa ṣe tàwédè fáwọn èèyàn kó ń di ẹbọ ẹ mọ́sọ̀gùn mọ́ ó nìkan kọ́ o, ká máa wá àbáyọ lérí ìṣòro tí bá ń ṣe àwọn èèyàn yìí tó jẹ́ spiritual àti àwọn òwe àdúrà lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn náà, a tún gbìyànjú pé a ní àwọn committee tí wọ́n máa ṣe gbìyànjú lérí ètò ìṣẹ̀mí àwọn èèyàn. Alhamdulillahi rabbil alamin, Ọlọ́run kádàrá pé a ní àwọn orphan tó jẹ́ àwọn ọmọ òrukàn tí a ń ṣètò ẹ̀kọ́ wọn, jíjẹ mímu wọn. Lẹ́yìn náà, àwọn opó wọn ní fáìlì lọ́dọ̀ wa. A lè kó gbogbo wọn tán inú wọn bá ti pákánà ní náwà tó ẹlẹ́mìí padà má rìnà, alhamdulillah. Àbáwọn less privileged tó jẹ́ àwọn tó jẹ́ pé à ní à ń gbà lọ́wọ́ àwọn tó ní, à ń fáwọn tí à ní. A máa ń ṣètò zakat tí Ọlọ́run bá ní kó dé sí wa lọ́wọ́. A sì máa ń ṣètò nípa iftar sa'imin, a máa ń ṣe àwọn aláwẹ̀ lẹ́nu nígbà iléyà, a máa pa màálù. Iléyà tó lọ yà, alhamdulillah, màálù bí mẹ́sàn-án la pa.
Allah.
Kọ̀ọ̀kan ọ̀dẹ̀ less than 800, 700 àti oní 1 million, 1.1 1 bẹ́ẹ̀.
Allah.
Alhamdulilah, àwọn kọ̀ọ̀kan ni wọ́n ṣe gbìyànjú yẹn. Oye. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí akọ́kọ́ bẹ̀rẹ̀ dáwà, àwọn ará wọn bí àwọn ọ̀run kan báyìí láwọn ilẹ̀ Lárúbá tí wọ́n ní, "Ah, ẹ bá wa fáwọn èèyàn ní ẹran yìí, ẹ bá wọn pẹ́ ẹran fáwọn èèyàn." Nígbà ọ̀daràn kan ó stop. Àwọn ọmọ ìyá tó jẹ́ Nàìjíríà gan wá dìde l'Amẹ́ríkà, ní London, alhamdulilah, ní Dublin, ọ̀pọ̀lọpọ̀ wọn dìde láti má jẹ́ kí ètò yẹn ó kú.
Allah.
Wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Alhamdulilayi rabbil alamin. Nínú àwọn ètò ta ní òun náà ni kákọ́ àwọn mọ̀lẹ́kọ̀ọ́ tàfíìsì Qur'an Karim, madrasa àní school, láti crèche dé college. Àwọn akéwú látàárọ̀ dago 11, látàgò 11 di aago 3 àbọ̀ 4 wọ́n kàwé. Àti a sì ní full madrasa tó jẹ́ àrùbíyà, ibtidaiya, ìdàdíyà, táwọn náà ń jáde lẹ́yìn ọdún 4.